Èéṣe tí ẹ̀yin wà láàyè nísàwọn òkú? Kò sí bímọ, ó ti jí dìde.
Èmi ni o.
Olúwa ló ń jẹ́ mi ní já.
Èmi ni kíní tiẹ̀ ti kọ́ mi lọ́rùn báyìí. Èmi ni o, èmi sì wà ń bí.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ, tó mú wa rí ọjọ́ òní pẹ̀lú rọ̀rùn. Bàbá òkú, ọmọ òkú, a dúpẹ́.
A dúpẹ́ fún Olúwa, ọba tọ́pẹ́ yẹ, tó mú wa lọ́jọ́ òní láyọ̀, aya òkú, ọmọ òkú, a dúpẹ́.
Nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò kú. Òun náà ní ọ bíi ti Jésù Olúwa rẹ̀, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ó kú, a sì sin, ó jìjàkadì ní sàré, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú.
Pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, ó gbé ikú mi ní ìṣẹ́gun.
Ìṣẹ́gun.
Ikú ọ̀rọ̀ rẹ̀ dà o.
Sọjí Àlàbí, Sọjí Àlàbí, Sọjí Àlàbí, Sọjí Àlàbí, wípé òun bá mi tẹ keyboard kò ní kó ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Dádì mi, ìṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ̀dẹ́ máa sọ tẹ́lẹ̀ mi, ẹ̀wọ̀n gbogbo wa láti bẹ̀ kẹ́yìn bẹ̀ ṣe wà yìí. Ọjọ́ Friday, Good Friday, gbogbo àdúgbò láti ṣe bánà, láti sọ lórí rédíò, èrò ti pọ̀ ń bí àwa yìí kiri ká kọ́ yìí má gbélébù ká lù yìí àrí.
Ẹ ìgbà tẹ́ ẹ wà rí mi, ẹ ṣé ìwà mọ̀ kí mi ò wà available nìyẹn. I'm unavailable. That's all.
Àmọ́ náà bèlè